Bímọ ká bànújẹ́ o. Ọmọdé kì í bínú owó kó sowó ná. Ǹlẹ́ tí dàrẹ́tọ̀ Kazeem. Ọ̀rọ̀ wa kò mà ní sólójúmọ́rẹ́ ọba. Òkè ṣòro wa bàbá sọ́ọ̀tì pẹ̀tẹ́lẹ̀ o. Kó ṣókò mọ́mọ́ yìí wá gbèsè o. Ìdùnnú ìdùnnú ó ní ká máa rí. Ayé wa jù wá lóye ẹlẹ́gbẹ́ mu ni o. Màmá ẹgbẹ́ mọ́bẹ̀lẹ̀ di máa yọ ọba. Èdùmàrè jẹ́ kí jẹ́wọ́ wa kó tó wá jẹ́ o. Ká má má sunkún kà kẹ́yìn lé. Adùn nígbẹ̀yìn ewúro. Bàbá jẹ́ ká dùn kó gbẹ̀yìn wa o. Ká má má làkísà ọ̀ títí dalẹ̀. Iṣẹ́ wa kó má má díṣẹ́ oníṣẹ́. Ọmọ aráyé kó má má gbàjẹ́ àwa ṣe. Ẹ̀fẹ̀ mọ́bẹ̀lẹ̀ ti máa rẹ̀ ọba. Ayé wa jù wá lóye o, màmá o. Ayé wa jù wá lóye o.
Ayé wa á dùn á lóyin yíyún gbàyùngbà yé. Dídùn dídùn là ń bálé olóyin. Ayé tèmi ó dùn, ayé tiẹ̀ ó dùn. Yùngbàyùngbà everyday. Yùngbàyùngbà yùngbàyùngbà, ilé ayé yìí dùn yùngbà. Ẹ̀yin àwọn kan náà gbìyànjú àti balẹ̀ ayé jẹ́, ṣùgbọ́n ilé ayé wa ọmọ dùn ni. Ẹ tún káàbọ̀ sórí ètò lónìí o. Ètò wa, ètò yìí ní Ìṣọwọ́nyá lélẹ́yìí láti Dayọ̀ Agboola Radio TV. Màmá wípé Baltimore làwa fi kalẹ̀ sí o, nípínlẹ̀ tó ń jẹ́ Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Amẹ́ríkà jẹ́ kan lára àwọn ìlú tán wà ní North America. Ó jẹ́ kan lára àwọn orílẹ̀-èdè tó wà ní North America. North America wá jẹ́ kan lára àwọn continent tó wà lágbàlá ayé. Ẹ yóò, mo kí yín lọ́kùnrin, mo kí yín lóbìnrin o, mo kí yín lọ́mọdé, mo kí yín lágbà, mo wá kí yín coronastically, mo kí yín coronavirustically. Bí coronavirus ṣe ń bẹ́ ń ta tó ń dà àwọn èèyàn láàmú, Ọlọ́run ọba ò ní jẹ́ bá wọn lọ o. Èébà ẹ ṣàmì ẹ̀kẹ́ gbẹ́tọ̀ àdúrà mi ìyá bàlàbà. Thank God it's Friday. Àdúpẹ́ pé ọjọ́ Friday láwa yìí, òpin ọ̀sẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ ń lọ bí iṣẹ́ látijọ́ Monday, wọ́n ní orí aláàrú ò ní burú kílẹ̀ ó mọ̀ṣú. Friday ti dé, ẹ jókòó lé, ẹ fìdí mọ́lé síta tó. Tó bá di Friday ìjọ́ mẹ́jọ, ìgbà yẹn ni Good Friday, Jímọ̀ olóyin. Táwọn kan tán mú Jésù tán rè kàn má gbẹ́lẹ́bù. Ìwọ ọwà nù wọn, ọwọ́ tó ń wò mí ọwà nù wọn. Mo kí yín o, ẹ̀yin èèyàn wa tẹ́ ti wọlé, ẹ kú àbọ̀ lọ́tùn lọ́sì. Ẹ bẹ́ẹ̀ bá pàdé eléyìí nígboro, coronavirus, ẹ pàdé tọ̀hún, coronavirus, ẹ pàdé eléyìí, coronavirus. Coronavirus wá lókìkí, òkìkí ẹ wá pọ̀ àfi bí ó lè tán bá pe olè bẹ́ẹ̀ ń báyìí, ẹ tó wà pẹ̀lú ìyàwó ẹ̀ gan yọ̀bọ̀ ta pé olè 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 olè, ẹ wọ́n máa pè wọ́n ni. Bẹ́ẹ̀ náà ni coronavirus. Tẹ́ ẹ bá dárúkọ coronavirus, ọmọ èké gan mọ́. Àwọn tó mọ̀ pé èbó gan wá ní coronavirus, coronavirus, kò lórúkọ tí wọ́n pe coronavirus tán. Coronavirus ò ní mọ́lé tèmi o, coronavirus ò ní mọ́lé tiyín o, coronavirus ò ní fi ilé wa ṣe bùgbé. Ẹ wo, mo ní conspiracy theory. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Conspiracy theory.
Pé àwọn kan náà ṣe náà dábàá ẹ̀, náà dàbú ẹ̀, náà dé gbogbo ẹ̀ tán ní ẹjẹ́ àfi corona yìí káfí báwọn èèyàn wí. Àbí ẹbí wọn wá kọ́ ni jẹ́bi wọn ni, torí pé wọ́n fẹ́ kílẹ̀ ayé ó lajú náà ni o. Àwọn àìsàn tí àgbórúkọ rẹ rí, ta ló sọ corona gan-an? Ẹ dákun, ta ló sọ coronavirus táwọn fi sọ pé ó yẹ kó máa jẹ́ coronavirus? Talẹ̀ tó sọ bẹ́ẹ̀ tí gbogbo wa náà dẹ̀ gbà bẹ́ẹ̀. Èmi ò yí orúkọ rẹ̀ padà, kò jẹ́ coronavirus mọ́ látòní lọ. Ẹni mo ti sọ ló kọ búkú, àìsàn búkú ló kọ ẹ̀, àìsàn búkú ẹ ló kọ tèmi sọnù, kò jẹ́ coronavirus mọ́. Nǹkan tí mo ń mú yàn lẹ̀ nǹkan mọ́ mú. Ẹnìkan tẹ̀ wá send oríkì rẹ̀ sí mi, mo wá ní kí ló dé coronavirus, coronavirus lẹ́wà kì tó báyìí, lẹ́wà bo lẹ́wà kì tó báyìí, oríkì tẹ́ ẹ̀ lè fi kí èèyàn gan, èèyàn tẹ́ ẹ̀ rí, ẹ wá kí coronavirus tẹ́ ẹ̀ mọ̀ rí. Àwọn kan tiẹ̀ tún bímọ, wọ́n bíbejì, wọ́n sọ̀kan ní corona, wọ́n sọ̀kan ní COVID. Ẹ gbọ́, ó wà ní orúkọ táwọn èèyàn wá ń pè káàkiri. Èmi ti yọ, mo ti yọ orúkọ pọ̀ lára ẹ o, mo pé coronavirus mọ́. Àìsàn burúkú náà mọ̀ jẹ́ àìsàn burúkú, abàkánjẹ́, abàkánjẹ́ ni. Àwọn ìlú tó sì dá síta náà, Ọlọ́run wò wọ́n. God is watching you. N ò fẹ́ sọ̀rọ̀ jù torí pé n ò tún fẹ́ kán block rẹ lórí YouTube àti Facebook lọ́tẹ̀ yìí. So wọ́n bá nǹkan tá a mọ̀ ń pa ẹ̀ jẹ́jẹ́, ẹ̀jẹ̀ àrò àmà ló bẹ́ẹ̀. Ẹ̀yẹ kọ́kọ́ mú oríkì tẹ́nìkan kọ nípa ẹ̀ tọkọ wá. Ó ní coronavirus tuálè. Ó ní coronavirus tuálè. A kì í mọ oríkì ikú kí ikú kó pa ni. A kì í mọ oríkì àrùn kí àrùn ó ṣe ni. Coronavirus, ọmọ ológo tó gbàlú kan, amúnidúró sílé tipátipá, amúnidaṣọ bomú dandandan, amú aráàlú òyìnbó wálé pàjáwìrì, amúnisáfólólùfẹ́ ẹni, ọmọ burúkú tó ń ṣẹ̀rù ba gbogbo ìlú, ó da jìnnìjìnnì bólẹ̀, ẹkùn olùkápá gbogbo olóṣèlú, ìjáyà fún gbogbo ayé, ẹni ẹ̀rí sójú tó ń jà bí èpè, àtúwọ̀nká níbi gbogbo ìnáwó, ẹ̀rù jẹ̀jẹ̀ ní gbogbo ilẹ̀kílẹ̀. Coronavirus, má ṣe mí, má ṣe ràn mí o, èmi ò béèrè owó oríkì lọ́wọ́ rẹ o. Àwọn tí o ti gbá mú, jọ̀wọ́ bá wa fi wọ́n sílẹ̀, ire o. Ẹnìkan ló jókòó tó ka kinní òun tó wá send ẹ̀ sí mi. Ẹ̀yin náà rí pé ọkọ̀ jẹ́ àbíkíáfù ẹ. Coronavirus, coronavirus, January kọ̀sẹ́ńtọ́ mọ coronavirus o, February kọ̀sẹ́ńtọ́ mọ́ o. Ó wá di March báyìí, gbà táwọn legend tán bí March fẹ́ gbókọ wọn jáde, coronavirus ní ẹ panu mọ́. What can fa? What can fa? Òun wà bẹ́ẹ̀ yìí pé legend ẹ pé legend ẹ pé legend are born in March. What can fa? Ǹjẹ́ ẹ ráwọn legend are born in April báyìí? Wọn àgbéjáde o. Coronavirus ti gbó kọ lọ́wọ́ gbogbo wọn. Ọmọ burúkú tó kó dé ìyá ẹ̀ kọ́wọ́ lérí. Coronavirus ọmọ támúra rẹ̀ ọwọ́ ṣòkòtò kẹ̀kẹ́ bí gàbí. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ ó lè jọ bí eré, kọ́ jọ bí ẹ̀rín, ṣùgbọ́n òótọ́ náà là ń sọ. Kọ́lọ́hún ọba ó gbà wá, àdúrà náà là ń láti gbà. Ó tiẹ̀ wá tó nǹkan tó tún wá send sí mi lánàá. Ẹnìkan ní wọ́n gbé coronavirus yẹn, wọ́n jù síta, wọ́n tún wá mú 5G. Ẹ mọ̀ nǹkan tó pé 5G, the fifth generation network tẹ́ ń lò, wọ́n ní wọ́n wá jù síta. Ẹ̀ wọ́n ní ìyẹn náà gbé àìsàn wá. Wọ́n nígbà tán ju 1G ńgbà ń, ó gbé cancer dání. Wọ́n ju second G, ó gbé kankan dání. Wọ́n ju eléyìí, wọ́n ju gbogbo ẹ̀, wọ́n ju gbogbo ẹ̀. Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin tá ń gbọ́ mi, ẹ ṣáà wà very very careful, torí pé n ò fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀, n ò fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀. Dáre Àbáyọ̀mí, mo rí yín o. Ìmọ̀ blessed to bless, mo rí yín. Sami Glory, mo rẹ́yìn náà. Juma Falusi, mo rí yín, ẹ kú àbọ̀. Mo ráwọn èèyàn wa, wọ́n ń wọlé, wọ́n ń wọlé, wọ́n ń wọlé, wọ́n ń wọlé.
N ò rí orúkọ wọn, kàn sá lọ ni. It's the running, it's the running, it's the running, it's the running. Eré ló ń sá, eré ló ń sá, eré tètè. Wọ́n ní eré tètè ti kó Agége. Ta ló rẹ́ kó Agége rí? Ẹ ti ya fọ́tò rẹ̀ rí, ẹ ti rí mẹ́ẹ̀ rí sà. Ẹ wò ó, tí n bá ní kí n bẹ̀rẹ̀ sí ní gbé, mo promise lánàá pé máa gbé àwọn mask kan jáde, àwọn mask corona táwọn èèyàn ń lò tó lè ṣe fúnra rẹ̀. Àwọn agánrẹ̀ ṣe tiwa o, torí pé story ìtàn tá a gbọ́ ni pé story of a ìtàn of the news of ìtàn tá a gbọ́ ni pé àwọn mask kan nísìnyí wọ́n ti wà infested with coronavirus. Wọ́n wá ní kí kálukú kórè mọ́ ṣe mask tiẹ̀ o, tó mọ̀ pé o test, tó trust dáadáa, tó mọ̀ pé iṣẹ́ gidi ní ń bẹ lára rẹ, tó mọ̀ pé ó ṣàprápra, tó tún ṣàporíporì. Wọ́n ní ẹ dákun pé kẹ́ ẹ yé lo mask tí wọ́n kó wá o, torí pé ọ̀pọ̀lọpọ̀ ibi náà ní ṣe mask náà fẹsẹ̀ kó. N ò tiẹ̀ lè kórú ẹ̀ jáde lórí péjì nísìnyí, torí pé àwọn Facebook àbáwọn YouTube ni wọ́n tún lè lọ block ẹ̀. Àwọn èrí káṣó tọ̀rọ̀ fáwọn èèyàn, wọ́n máa ń block ẹ̀ náà ni. Òun láyé ní kárọ̀rọ̀ ṣe bá òun escandal for escandal àwọn mask tó yẹ kẹ́ ẹ lò. Bẹ́ẹ̀ tó bá ṣe ń lọ lọ́wọ́, wọ́n bá yín gbé díẹ̀ jáde ńbẹ̀ kẹ́ ẹ ríru àwọn mask tó yẹ ká lò. Kí ló yẹ kí n mú wá lónìí náà? Òun mo mú wá lánàá yẹn nípa interview tán ṣe fún àwọn ọmọ Nàìjíríà. N ó tún mú mi wá o, n ó tún mú wá again, torí pé wọ́n ní tí alágbẹ̀dẹ bá ń lu irin lójú kan, ó fẹ́ kí irin kó make impact ni o, area yẹn fẹ́ kó make impact ni. Lọ́wọ́ tá a wà yìí o, mọ́ súnmọ́ yàn, torí ẹni tó fẹ́ súnmọ́ ọmọ tí ń bẹ lára rẹ. Lọ́wọ́ tá a wà yìí, ọwọ́ tá a wà yìí, mọ́ bọ̀yàn lọ́wọ́. Don't bọ́ anybody lọ́wọ́, torí pé ọmọ nǹkan tó ti fọwọ́ kó. Owó gan tẹ́ ẹ bá gbà dání nísìnyí, ẹ máa wà very very careful, torí pé ọ̀pọ̀lọpọ̀ owó ló ṣe wípé wọ́n ti transmit virus yẹn through ẹ̀. Àwọn kan tiẹ̀ wá burú báyìí tó ṣe pé tán bá lọ store, wọ́n máa pọ̀ tọ́ sára nǹkan àwọn tán ti ní coronavirus. Ee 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 ee, kọ́lọ́run ọba ó gbà wá. Wọ́n sì ní coronavirus yìí ò le tó bó ṣe le tóun o, ṣùgbọ́n yẹ mọ̀ pé nǹkan tá à ń pè ní panic, ìjáyà, tá a bá ti ń panic, tá a ti ń jáyà, àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ náà nù. Ẹja sáré délé àgọ́dọ̀ wa. Kí lẹ ní fún wa ń bẹ̀? Kí lẹ ní fún wa ń bẹ̀? Ó dà, ó dà.
You are doing well there. Thank you. If you touch me, you die. The theme for this week is no hugging, no touching. You have not heard of corona. See this one? It's already coughing. And you cannot go and check yourself in the health center whether you have not catch virus. You think it's by using mask? You don't know that you need to be careful of your surroundings, your immediate environment. Oh, look at this one. Ah, we are talking to you, you are still putting hand inside nose. You don't know you need to be careful how you touch your body now. And if at all you use hand sanitizer, you wash your hand regularly. Ah, I pity you people. I pity all of you. Hey, I say no hugging, no touching.
Daddy!
Oh, freaky, freaky.
Oh, but Daddy.
Hi. Oh, you're doing well, my dear.
Daddy, I'm not doing well at all.
Why? What's the problem?
I'm just coming back from the clinic. I've been coughing and sneezing.
Oh, ẹ ṣe mí.
Mo ní nǹkan ṣe arákùnrin lóòótọ́ àbí nǹkan ò ṣe é? Àwọn ọmọ ìjọ ẹ̀, wọ́n láwọn fẹ́ wá kí ó ní ọmọ fọwọ́ kàn òun, kán mọ́ fọwọ́ kàn òun, kán mọ́ fọwọ́ kàn òun. Àìgbà tọmọbìnrin dé, kò mọ̀ pé wọ́n plan fóun náà ni. Gbogbo wọn ti wọ mask. Ọmọbìnrin tó ti ní coronavirus ní wádìí mọ́, wọ́n ti mọ̀ pé pásítọ̀ wọn like obìnrin, wọ́n like obìnrin. Nígbà tó ọmọ ìjọ ń dé, ó dì mọ́, ó sísí lá àwọn yòókù ya ti bomú wọn. Ẹ̀yìn, àbí ẹ̀rí bẹ́ẹ̀ ni ẹ fẹ́ wò lẹ́ẹ̀kan sí òun rèé. Ẹ̀rí bó ṣe ń bọ̀, ó láwọn ọmọ ìjọ lọ́wọ́ kí ó ní irọ́, ẹ súnmọ́ òun, ẹ mọ́ dì mọ́ mi, kò sí no touching, kò sí hugging, torí pé wọ́n jọkùnrin. Wọ́n làwọn fẹ́ fọwọ́ kàn, ó nírọ́. Ìkàntẹ̀ tún fọwọ́ re mú, ó tún búyùn náà. Oníṣẹ́ mọ̀ pé ó yẹ kẹ́ ẹ lo mask, ó ń gàn lo mask o. Ebi tó ti sọ fún wọn lọmọdébìnrin kan ti wá ń bọ̀, Ló wá wò pé àá ọmọge lélẹ́yìí lọ́ba dìmọ̀ ọmọbìnrin. Àṣẹ ọmọbìnrin tiẹ̀ ti wà coronavirus positive. Ìyẹn yìí sọ pé mi ò fáyìn o. Oró bá sísì lára pìnkìn. Wíwò tí bàbá ó wò ó ní gbogbo wọn ti de máàsì mọ́ mú. Ó ní nǹkan ṣe òun, ṣé nǹkan ò ṣe lóòótọ́? Nǹkan ṣe. Fíríkì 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 fíríkì, Mr Macaroni nìyẹn. Mr Macaroni nìyẹn. Nǹkan ṣe ọ́ lóòótọ́. Ẹ gbogbo wọn ti ṣàkíní símú. Everybody meant nǹkan ṣe ọ́, nǹkan ṣe ọ́. Ẹ balabala. Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́yá lẹ́ẹ̀kan sí o. Wọ́n ní kòró kòró, wọ́n ní ọmọ dọ́dọ̀ wa Nàìjíríà, kòró ti wọ Nàìjíríà o. Bóun kòró ṣe wọ Nàìjíríà? 5G tán ni wọ́n gbé síta, kọ́lọ́wọ́n bó gbà wá lọ́wọ́ ẹ̀, torí pé a fẹ́ fast internet, a fẹ́ nǹkan tó kì í tó chá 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 chá. Kòró ti wọ Nàìjíríà. Òbẹ́sẹ̀rẹ̀ ń gbọ́, ṣé lóòótọ́ ni?
I say corona be careful, na Naija you dey go.
Corona be careful, na Naija you dey go.
Ah.
We get our sickness, and we like am.
Kòró ti wọ Nàìjà, kò be careful mọ́, ẹ̀yin ní ká ẹ be careful.
We get our sickness, and we like am. International sickness, we no want am. Ah, Corona be careful, na Naija you dey go.
Oya, wetin be our sickness? Ah.
Jẹ̀díjẹ̀dí, làpálàpá, kúrọ́kúrọ́ àti ewo. Jẹ̀díjẹ̀dí, làpálàpá, kúrọ́kúrọ́ àti ewo. Jẹ̀díjẹ̀dí,
Sickness wa, corruption ni, corruption, corruption ni sickness wa. Corona ó ti wọ Nàìjà, ẹ̀yin ní ká ẹ be careful.
Our sickness.
And we like am. International sickness, we no want am. Corona be careful, na Naija you dey go.
Ṣé kòró ló yẹ kó be careful báyìí, àbáwá tá a jọmọ Nàìjà ló yẹ ká be careful? Ọmọ Nàìjà, be very very careful. Corona ti wọ Nàìjà o, àwa ni ká wá be very very careful. Kọ́lọ́mọ ó kìlọ̀ fọ́mọ rẹ̀. Ẹ̀yin ìyá, ẹ kìlọ̀ fọ́mọ yín o. Ẹ̀yin bàbá, ẹ kìlọ̀ fọ́mọ yín. Fìdímọ́lé, jókòó lé, jókòó lé, jókòó lé. Ó ti wà lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí. Ẹ dákun, ẹ jẹ́ á fìdímọ́lé, ẹ jẹ́ á jókòó lé. Ẹni corona kó be careful, Nàìjà ló ń lọ. Nàìjà, ẹ be careful, corona ti wọ Nàìjà o. Nàìjà, ẹ be careful, corona ti wọ Nàìjà. Nàìjà, be careful, corona ti wọ Nàìjà. Nàìjà ó yá, be careful, corona ti wọ Nàìjà. Eléyìí mo gbé sí lánàá fún àǹfààní àwọn tí ò rí, tí ò gbọ́. Mo tún fẹ́ gbé sí lónìí. Ẹ bá wa sọ fáwọn èèyàn kan dúró sílé o, kan dúró sílé o, kán mọ́ ìrètí owó o. Àwọn ò tí ì rówó o. Ruth Ọlẹ́dẹ́ Adéjùmọ̀, mórí yín o. One thank God it's Friday. Ẹ kú àbọ̀ sórí ètò. Àwọn ò tí ì rówó l'Amẹ́ríkà o, a sì dúró ńlé o. Ẹni káwọn ọmọ Nàìjíríà náà ò dúró ńlé. Ìjọba ti ń gbìyànjú àti wá bóúnjẹ ó sì máa dọ́dọ̀ wọn. Kán bá gbà bẹ́ẹ̀ díẹ̀ díẹ̀ díẹ̀. Àwa tá a dẹ̀ ní, tá a ní foundation náà l'Amẹ́ríkà, bàbá lè rí nǹkan send náà àti rèé gbà náà ní wàhálà bójówó náà ni. A máa gbìyànjú nǹkan tá a máa ṣe àti ń bá àwọn èèyàn kan sọ̀rọ̀ àwọn nǹkan tá a lè ṣe láti lọ síbẹ̀. Ṣùgbọ́n l'Amẹ́ríkà o, àwọn ò tí ì gbowó o. L'Amẹ́ríkà, àwọn ò tí ì gbóúnjẹ ọ̀fẹ́ o. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ẹ dákun, ẹ dúró ńlé. Ìlera lóògùn ọrọ̀, ìlera lóògùn ọrọ̀. Ẹni tí ò kú lónìí, òun ló nílé òkè ọ̀hún o. Ẹni tí ò bá kú lónìí ló nílé òkè ọ̀hún. Ẹ dákun, ẹ bá wa fìdí mọ́lé, ẹ fìdí mọ́lé, ẹ fìdí mọ́lé. Ó ní mo mú wá lánàá, ẹ jẹ́ tún mú wá lónìí torí àwọn tí ò gbọ́ lánàá kán lè gbọ́ lónìí. Ó ń dà.
Kò ṣe kò jẹ́ lọ́pọ̀lọpọ̀ nínú wa. Ẹlòmíì tí ò bá dé ọjà kò lè jẹun. Ẹ má fẹ́ fi pa wá.
Wọ́n fẹ́ pa wá ni.
Ìjọba gan fúnra rẹ̀, ó jẹ́ kó provide a máa jẹ tá a máa mú gan tó tó di pọ́n sọ pé ká indoor.
Wọ́n tiẹ̀ láwa tá a bá pé 60, 65 láìsàn yìí ló máa ń sábà ṣe.
President Buhari ló máa fún wa ní 8,500 lóṣooṣù orí kọ̀ọ̀kan. Kí náà fẹ́ fi yẹn rà? Wọ́n tún wá fi Nàìjíríà sí condition. Ẹ tí ò bá ti ní voters card, tí ò ní Nàìjíríà ID card, kò lè gba 8,500 lórí èlò.
Ó yẹ kó provide nǹkan kékèké fún àwọn poor man, àwọn masses tá a máa jẹ.
Wọn provide wa, wọ́n ní pé ká dúró sílé, a kò lè wà indoor láìsí kankan tá máa jẹ nínú ilé. Ìlú òyìnbó tá a gbọ́ pé wọ́n wà lọ́hùn, a gbọ́ pé wọ́n fún wọn ní owó, wọ́n dẹ̀ fún wọn lóúnjẹ, but Nàìjíríà àárí kọ́ fún wa ní nǹkan kan, àárí kókó sanitizer wọn ò fún wa, oúnjẹ wọn ò fún wa, kọ́jọ kan gbọ́dọ̀ kó ṣe wọ́n láǹfààní wọn ò fún wa, wọ́n dẹ̀ fẹ́ sé wa mọ́lé. Ẹ jọ̀ọ́, nítorí tí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa o. Kò ṣe kò jẹ́ lọ́pọ̀lọpọ̀ nínú wa, ọ̀pọ̀lọpọ̀ àbá kò ṣe kò jẹ́ ni wá. Ẹlòmíì tí ò bá dé ọjà kò lè jẹun. Ẹ má febi pa wá. Nísìn àwọn ọmọ wà nínú ilé fún holiday, nǹkan táwọn ọmọ máa jẹ àti ìrí, wọ́n ní ká wà nínú ilé. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa o, ebi ń pa wá o, ẹ jọ̀ọ́ o.
Mo kọ́ dúpẹ́ lọ́wọ́ governor wa Sanwó-Olú, nítorí pé a rí pé ó káràmásìkì nípa nǹkan tí ó ń ṣẹlẹ̀ yìí. Ṣùgbọ́n tí mo rí ń bẹ̀ ni pé a rí pé wọ́n ní sí pé ká gbogbo wa jókòó sílé. Lóòótọ́ ni báyìí jókòó sílé yẹn náà ó dáa, ṣùgbọ́n kí ni àwa táwọn òṣìṣẹ́ ìjọba fẹ́ jẹ? Ebi ti ń pa wá. Aki ó ṣiṣẹ́ takuntakun, mo rí. In fact, àná mo yẹn sọ ìyàwó mi pé in fact bàbá yìí ó smart, ó ṣiṣẹ́ tó dùn mọ́ wa nú gidi. Olúwa dẹ̀ fún ṣe, torí pé a rí pé ó nífẹ̀ẹ́ aráàlú tó pọ̀. Ṣùgbọ́n kí làwa tá òṣìṣẹ́ ìjọba fẹ́ jẹ? Nítorí pé a gbọ́ pé ní òkè òkun ìjọba wọn gbìyànjú, ó fún ọmọdé, ó fún àgbà ní owó. Kí ni ètò tíjọba fẹ́ ṣe fún àwọn tá òṣìṣẹ́ ìjọba? Ọlọ́run má jẹ́ kí a sá fún rírà virus àbí kí lẹ́yìn pé lóòótọ́ ó ń jìjà fún pé kó má ṣẹlẹ̀, ṣùgbọ́n àwọn tá òṣìṣẹ́ ìjọba, kí la fẹ́ jẹ? Kán ṣàánú àwa náà.
Most wa tàbí ń tajà ètò yìí, àwa là ń bọ́mọ, là ń bọ́kọ, là ń sanwó lé. Ohun tó dẹ̀ sọ pé àṣọ kòrónà tó dẹ̀ ń sọ pẹ̀lú òótọ́ fún profession ara wa náà nǹkan pé kí àlàáfíà fi dé. Mo bọ́lá fi máa dé ẹni ká dúró sílé, kò sí ìjẹ, kò sí mímu. Wọ́n fi wá wé ìlú òkèèrè. Wọ́n lè sọ pé àkàntọ́ ń ṣe náà pé ká máa ṣe nílùú wa, tá a máa ṣe nílùú tiwa náà á bọ́ sí ọ̀run fún wa. Bẹ́ẹ̀ nǹkan kan tó ń ṣe fún wa kò bọ́ sí ọ̀run. Jíjẹ mímu fún Ọlọ́run ìrọ̀rùn ló bọ́ sí. Kí nǹkan tó wà fẹ́ jẹ, kí la fẹ́ mú bíbá ohun tá à ń tà á tà. Bí wọn bá tà pé wọn fẹ́ jèrè nínú èrè tó bá jẹ lọ́mọ máa jẹ, làánà máa jẹ, lọ́kọ máa jẹ nulẹ̀. Àtà àwọn kan kò sí í jẹ fún wa. Ẹni ká bọwọ́, ká tọ́jú ọwọ́ wa, ká bomú wa. À ń rà ₦50, à ń rà ní iye kan tẹ́lẹ̀, méjì ₦50. Nísìnyí ẹ bá ní ₦200 lọ́wọ́ ẹ̀ lè rà lẹ́yọ̀ kan ṣo. Bẹ́ẹ̀ kí láyé fi rà á? Kíjọba ṣàánú mẹ̀kúnnù, kán ṣàánú mẹ̀kúnnù, kán ṣàánú wa. Wọ́n ti kọ́ sọ pé àwọn wá ọ̀rùn fún wa, kó tún wá kó tún jẹ́ pé ìnira ló tún máa bọ́ sí. Kán ṣàánú wa, because bí ògbó ẹ̀ ṣe ń rí fún mẹ̀kúnnù yìí kò rí bẹ́ẹ̀ fáwọn, because àwọn fún ara wọn, wọ́n ti mọ nǹkan táwọn fẹ́ jẹ, tó fẹ́ mú pẹ̀lú tiwa nínú ilé wọn. Àwọn ò ní nǹkan kan, kò sí ọ̀nà fẹ́ jẹ, kò sí ọ̀nà fẹ́ mú àṣẹ àjẹ ṣẹ́kù sínú ilé.
Kí ni tá a fẹ́ jẹ fúnjọ́ 7? Ayìn wá sọ ebi yìí ń pa wá, ẹ tún wá ní ká tiẹ̀ má jáde rárá rárá. Ṣé káwọn ọmọ wa lọ jalè ni? Báwọn ọmọ jalè, ẹ mú wọn, ẹ náà jalè, mọ́ gbé drug, ẹ náà gbé drug. Kí ẹ wá fẹ́ káwọn ọmọ ìkúnnù jẹ? Ẹ dẹ̀ káwọn ọmọ tí ń lọ lu òyìnbó, àwọn ọmọ tí ń gbádùn nu AC, àwọn ọmọ tí ń ṣohun gbogbo fún wọn. Ẹ dẹ̀ rántí pé mẹ̀kúnnù ló bẹ́yìn náà. Ìyá tó bí yín ò náwó lọ́wọ́, kò ló mọ́tò ń gba ayé tiẹ̀. Àwọn náà àtàpátá dìde ni. Ẹ jẹ́ káwọn ọmọ tiwa náà ẹ̀fẹ́ kan dìde, torí bí tá ti máa bọ́ wọn rèé o. Ẹ tún ní adúró ilé ẹjọ́ 7, ẹ fún wa lówó káwa náà fi jẹun o.
Ìjókòó tí wọ́n ń kàn ní ọjà, mo rí ìjókòó kan mọ́. Ó sú mi báyìí, ebi ń pa mi, wọ́n tún ní ká má jáde fọ́sẹ̀ kan. Ẹ kọ́ tẹ̀ fún mi lówó, Ọ̀ṣínbàjò kọ́ ṣe dáadáa. Mo wà kò sówó lọ́wọ́ mi, tó bá tẹ̀ fún mi 20,000 naira ọ̀sẹ̀ kan, màá jókòó sílé. Lọ́ọ̀yà ni mo rí ìbọn, kápẹ́ńtà mo padà ṣe iṣẹ́ daddy mi. Mo kàn jókòó kiri inú ọjà ni. Ẹ ṣàánú mi, a nídòwó.
Kí ìjọba fún wa lówó, kó fún wa lóúnjẹ tó à ní kankan báyìí, àti ìmọ̀ bá ti fẹ́ ṣọ̀la gbà. Bóyá fẹ́ lọ tọrọ oúnjẹ jẹ ní àti ìmọ̀ o. Ó rà fẹ́ tìlú o. Gbogbo ìlú náà ti fún wọn lóúnjẹ, náà ti fún wọn lẹ́bìtì. Kí ló dé? Nàìjíríà ní aṣáṣẹ yìí ni.
Kọ́ má fi kòrónà lé wọn lọ́jà, kọ́ má tilẹ̀kùn ọjà, kọ́ jọ kọ́ ṣàánú wa o. Kò sí nǹkan táwa lè jẹ tábà dọ́jà, a ò jẹun, àwa níyà, àwa ní bàbá o. Àwọn àmọ̀ràn wọn ní mínírà ní ẹjọ́ tó lọ́lẹ̀ ṣàánú wa o. Àwọn ará ọjà là ń tajà fún o.
Mínírààtì làwọn ń ta bá àdójòdì àjẹun o. Ẹ jọ̀ọ́ o, ẹ bá wọn wá nǹkan ṣe sí o, àní kòrónà nílùú yìí o. Ẹni tó ẹ má fẹ́ bí pa wá o, ẹ jọ̀ọ́ o. Bá Àdóṣòdì àjẹun o, ẹ jọ̀ọ́ bá wa wá nǹkan ṣe sí o.
Kọ́ ṣàánú wa o. Lamẹ́ríkà wọ́n fún wọn lówó o, àròwó Nàìjíríà ní alọ́jọ́kọ̀ sílé. Kọ́ ṣàánú wa o. Àárọ̀ àwọn tí kòrónà mú ní China lórí fídíò lágbógbó ẹ̀ láti rí social media àti ìrísí Nàìjíríà social media o. Kọ́ ṣàánú wa, kọ́ jẹ́ ká tiẹ̀ rí social media náà ká tó mọ̀ bí a máa jókòó lábàá ní jókòó lé.
Nàìjíríà, ẹ̀yin ìjọba, ẹ gbà wá o, ẹ gbà wá. Ìgbà ayé àwọn bàbá wa, àgbọ̀ Ebola, àgbọ̀ Ebola rí, àgbọ̀ kòrónà, àgbọ̀ nǹkan kan rí. Ẹ ṣàánú àwọn ọlọ́jà, nǹkan tó ní kálukú máa jẹ ló ń wá o. Kò sí nǹkan kan nínú ọwọ́ wa. Bó o ṣe ò jẹ ní wá o. Tá a bá lọ sọ́jà lé ní àjẹun. Bó o bá lọ lọ́jọ́ 2, àwọn ọmọ ọmọ lára owó school ẹ̀yìn kan. Ìlú òyìnbó wọ́n fún wọn lówó ńláńlá, wọ́n ń gbóúnjẹ fún wọn, ẹ̀ fún wọn ní kankan. Ẹni kan máa bomú nǹkan ìbomú náà dà ṣẹ́ fún wa ní.
Though it's a good idea, but tá a bá wo àwọn other country tán ti ṣe something of that nature, wọ́n make provisions fún àwọn citizens wọn. Ẹ get ẹ gbé this token amount tán fún wọn, then oúnjẹ, wọ́n provide oúnjẹ. But tán bá ní kí àwọn ènìyàn wa kan dúró sílé láì provide oúnjẹ, láì provide owó, báwo náà ṣe fi pa àwọn èèyàn máa kò ń ṣe gbogbo everybody ní salary earners. Àwọn kan wà tó yẹ pé business náà ń ṣe and oúnjẹ tán, owó tán rí ní èdè òun ló ń determine bọ́n yẹn ń survive. So irú àwọn èèyàn báyẹn, báwo lẹ ṣe expect pọ́n máa dúró sílé? So ó máa difficult fún wọn láti control pé kán dúró sílé láti take care.
Ìlú òyìnbó kí wọ́n dẹ̀ fún ọ ní nǹkan máa máa jẹ, wọ́n fún wa ní nǹkan máa jẹ lẹ́kọ̀ọ́ ń bí o. Nǹkan fi bomú gan tó ń tà ₦50 tẹ́lẹ̀ ó di 200. Kán ràn wá lọ́wọ́ ni o, kán ràn wá lọ́wọ́, kán jọ o, kán ràn wá lọ́wọ́ o, ọtí àgàn ò yá o.
Lóyìnbó tó ti ṣẹlẹ̀, wọ́n fún wọn lówó, wọ́n fún wọn everything. Kò sí irú ẹ̀ ní Nàìjíríà, ní Lagos State wa ń bí báyìí. Nínú yẹn ọ̀sẹ̀ kan yẹn o, kò possible fún wa. A fẹ́ kọ́ help wa náà ni, kọ́ help wa lórí àrùn tó wà ta, kọ́ help wa lórí àrùn tó wà ń ta, kó má mọ àwọn ọmọ wa, kó má wà náà kàbọ̀ nù, kó dẹ̀ kó fi nǹkan tó tọ́ àti tó yẹ kó fi ràn wá lọ́wọ́. Ní tó bá àwọn tó bá fún wọn lówó, kó pín fún wọn, kó lọ sí school kan fún àwọn ọmọ wa, káwọn ọmọ náà kó wálé, káwọn náà láǹfààní ibẹ̀ jẹ.
Àìsàn kòrónà ò mọ́ mi, kò dẹ̀ má àwọn ọmọ mi. Ẹrù mo dẹ̀ ń rù káàkiri, kò sẹ́nìkan fọlọ́n. So oníṣẹ́ ọwọ́ lọkọ mi, ẹni bá ń jẹun tó bá yó ló máa gbéṣẹ́ fún mẹkáníìkì kó ṣiṣẹ́. Ẹnu tí mò ń tà ó náà mo fi ń bá àwọn ọmọ mi pẹ̀lú ọmọ márùn. Ṣé mo fẹ́ jókòó lé fún ọmọ márùn ni? Níbi tó ti náà ti múyàn, wọ́n fún wọn lówó, àmọ́ iye owó náà fún wọn fún ní 400,000. Bó tẹ̀ jọ́ hundred hundred afẹ́ ní kọ̀ọ̀kan náà. Èèyàn mélòó ló mú ní Nàìjíríà? Àwọn òrárùn kòrólíà o, kọ́ má dà wá dúró sí Ọlọ́run ní jágúnlẹ̀ ayé. Ebi ń pa wá, kò sí nǹkan kan Nàìjíríà. Ẹ tún náà ṣe wà mọ́lé. À ń lọ gan kò sọ́jà, àṣìmálẹ̀jì ara wa. Ẹ tábà wá ṣiṣẹ́ kí n fẹ́ jẹ, báwo làwọn ọmọ òṣè ní jalè?
Àmọ̀ràn wa fún ìjọba ni pé kán jọ kán ṣàánú wa o, kán ṣàánú àwa obìnrin Nàìjíríà pàápàá jùlọ. Tá a bá pàtẹ àtajà o, tá a bá tajà kò sí nǹkan táwọn ọmọ wa máa jẹ o. Ẹ bá wa bẹ̀ ìjọba kán ṣàánú wa Nàìjíríà. Kò dìgbà tó bá ti ọjà kó tó di pé kòrónà tá à ń sọ ń pẹ̀ yìí, wọ́n máa rí nǹkan ṣe sí i.
Àwọn kan wà tí ò lọ́nà míì tó máa tó fẹ́ gbà. Tẹ́lẹ̀ mi ò bá tajà ńjọ́ kan kò lè jẹun. Ẹ jọ̀ọ́ kí ìjọba ṣàánú wa, kọ́ má febi pa wá o, kọ́ ṣàánú wa.
La máa jẹ gbogbo gómìnà àbù London, wọ́n fún wọn tí ò níṣẹ́, wọ́n fún wọn lówó, wọ́n fún wọn kankan. Ẹ ṣàánú wa, má kébi pa wá o, aṣọ ọmọ ọ̀dọ́ ni o.
À ń gbọ́ l'Amẹ́ríkà ní London ìpínpà tí wọ́n pín fẹ́ẹ̀sì séde sí wọn. Bẹ́ẹ̀ lómi orí ni ṣọ́ọ̀bù òǹkálukú. Wọn ò sì fa lówó opó. Èmi tí mo dó wájú yìí, opó ni mí. Ọmọ mẹ́rin mo ń kó kálẹ̀ ìlọ́kọ. Bí màá sì fi orí ru ọjà kiri, ọlọ́jà náà sì làwa náà là ń tajà fún ẹjọ́ abẹ́jọba ní o.
Tí ìjọba bá fún wa ní owó, tó bá fún àwọn òṣìṣẹ́ lówó, tó bá fún èèyàn lówó, irú àwọn ìlú míì sìn wọ́n ti àwọn ìjọba wọn pèsè owó fún wọn. Ok, ẹ máa lọ lé yín o, àwọn òṣìṣẹ́ ìjọba, ẹ máa lọ lé, wọ́n dẹ̀ fún wọn lówó. Then àwọn company aládàáni náà, tó bá sanwó fún àwọn workers wọn, tó bá fún wọn lówó, so wọ́n á rówó ra nǹkan sílé. So tó bá ní kó jókòó lé wọn, understand nípa fún àlàáfíà tiwọn ni.
Ìgbà tán ní ká má jáde, táwọn ọmọ mi ò dẹ̀ lọ sí school, so mi lọ sí shop débi pé mo tiẹ̀ fẹ́ jáde àbí anything. Mo wà nílé pẹ̀lú àwọn ọmọ mi, so mi lọ síbi kankan rárá rárá rárá. Kò síṣẹ́, kò sí movement. Kí ni àwa aráàlú kí la fẹ́ jẹ? Kò sí nǹkan tá a máa jẹ, kò sówó, kò sí kankan. Àmọ́ mi ní bọ́yẹ ní kó dúró sílé ò dáa o, ṣùgbọ́n kò sí nǹkan tá a máa jẹ nílùú o. Ààbò Olúwa wà pẹ̀lú wa, àní rí wàhálà, àní rí dààmú ogun Coronavirus tó wà ń ta yìí kò ní ṣe ẹnìkankan wa tọmọtọmọ tẹbí tará lágbára Ọlọ́run.
Wọ́n fẹ́ pa wá ni because wọn ò produce nǹkan kan fún wa. Àwa là ń wá nǹkan tá a máa jẹ fúnra wa. Nísìnyí àti Ṣàngó mo ti wá síbi tí mo ti wá ṣiṣẹ́. Tí n bá jókòó sí Ṣàngó, kí ló fẹ́ kí n máa jẹ? Ìyàwó àtọmọ wà nílé. Àná ni mo sì fowó ọbẹ̀ ránṣẹ́ sílé. Tí n bá wà ní Ṣàngó, kò lè work. Tá a bá máa jókòó sílé, wọ́n á provide nǹkan tá a náà jókòó, but fún tiwa náà ni, but wọ́n á provide nǹkan tá a fẹ́ máa jẹ fún wa. Ta ló lóúnjẹ ńlé for now? Kò sówó lọ́wọ́ wa láti fi róúnjẹ sílé. Ó yẹ kó tiẹ̀ spray kó fún wa ní owó kì ká fi róúnjẹ sílé. Ìgbà tó bá máa ṣí ọjà, àwa náà oúnjẹ tá a nílé, àwọn máa manage díẹ̀.
Ọlọ́run á kúkú ràn wá lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọmọtọ́lá Ọmọlọ́lá olówó ṣàgbà, mo rí yín o, ẹ kú àbọ̀. Ẹ̀yin náà ti gbọ́ gbogbo nǹkan tá ń sọ. Wọ́n náà ti ń fún yín ní 400,000 lórílẹ̀‐èdè Amẹ́ríkà, wọ́n ti ń fún yín ní UK, wọ́n ti ń fún yín lóúnjẹ ọ̀fẹ́. Nítorí ìdí èyí, àwọn ò lè dúró ńlé. Ọ̀rọ̀ ẹ ti kọjá kòrónà o. Ibi tó ń lọ yìí, afẹ́fẹ́ lásán ni tó bá fẹ́. Wọ́n pariwo 5G, 5G, ó ti kúrò ní kòrónà báyìí. Afẹ́fẹ́ lásán tó bá fẹ́, tó bá fẹ́, tó bá ti rí àwọn nǹkan tó fẹ́ rí yìí tán, tó bá fẹ́ lùyàn lásán, ìwọ tó bá wà nulẹ̀ ẹ, ògiri sì lè block ẹ̀. Ṣùgbọ́n tí radiation yìí bá lọ bá ọ ń ta, tó mu ẹ̀jẹ̀ tán, tó gbé ọ ṣubú, àfẹ́ rí calamity lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹ tó bá ń wo tẹlifíṣàn, tó ń wo CNN, tó gbọ́ tí ààrẹ orílẹ̀‐èdè Amẹ́ríkà ń sọ, ó ní èèyàn bíi 200,000 ló máa kú láàrin ọ̀sẹ̀ tó wà yìí. Wọ́n ti mọ nǹkan tó wà ń ta, wọ́n ti mọ nǹkan tó wà ń ta. Ká tó wá sọ pé àwọn tán ti wá plan láti yanjú 200 million Áfíríkà, èèyàn dúdú 200 million. Àwa tún wá lè rí pé à ń lè rí pé àdúró ńlé. Ẹ wọ àwọn sójà, ẹ tún fún wọn l'opportunity láti mọ molest yín, láti mọ ṣe yín bó ṣe wù wọ́n. Ẹ dákun o, ẹ dákun o, ẹ jẹ́ á gbìyànjú káwa gan ká fúnra wa ní brain, ẹ jẹ́ á fúnra wa lọ́pọlọ. Mo ní n ó fi irú àwọn mask tó yẹ kẹ́ ẹ máa lò, n ó fi hàn yín. Àwọn mask tó yẹ kẹ́ ẹ máa lò, n ó fi hàn yín, so kẹ́ ẹ lè ríru mask tí ń bẹ lóde nísìnyí tẹ́ ẹ gbọ́dọ̀ máa lò, torí pé mask eléyìí tí wọ́n ń lò tẹ́lẹ̀, wọ́n ní wọ́n ti fi coronavirus sí. Bóòtọ́ ni bírọ́ ni wọ́n mọ̀, ṣùgbọ́n lọ́wọ́ tá a wà yìí, ẹ lọ ṣe mask fún ara yín. Èmi gan ṣe kan fún ara mi òǹrè, ẹ wò ó, kí lọ́jọ́ sẹ́yìn ọ̀fáìn. Kò sí irú coronavirus tó lè gbàbí kankan wọlé bẹ̀rùn. Nobody man, kò sáàyè fún coronavirus ńbẹ̀ yẹn rí. Ìwọ rọra mú lọ rèé ra tówẹ́ẹ̀lì tuntun àbí ọ̀rá handkerchief tó nílé, nǹkan tó bá wà pò trust bọ́jẹ̀ tó nílé ni, kọ́ ọ fọ̀ ọ́, kọ́ ọ sanitize ẹ̀, kọ́ ọ wá mú kí náà pé rọ́bà báǹdì, kó o fi mọ́, kọ́ ọ wá sọ́ọ̀sì, kó o lẹ́mẹ́tì. Ó rèé, òun lẹ́wọ̀ yẹn. Kò sírú mask tó dáa tó mask ń ó bomú ọbẹ̀ nu, ó dẹ̀ decent. Nǹkan mò ń mí sínú, èmi mo fọ́ fún ara mi, mo clean ẹ̀. Tí ìyẹn ò bá dẹ̀ wá tẹ́ ọ lọ́rùn, àwọn mask rèé, eléyìí tó bá ti wọ̀ ń bẹ̀ kó o lò. Ọ̀ya ẹgbà ó rèé jùsítà èèbà. Mask kan nu, mask kan náà tún rèé. Àbí tàkọ́kọ́ ohun tó wáyé tàkọ́kọ́ ni wọ́n fẹ́ òun leléyìí. Eléyìí o lè mú kọ́ọ̀pù tó fi mu nǹkan, kọ́ọ̀pù tó fi mu nǹkan, kó o sokùn mọ́, kó o fi bomú, kó bẹnu, ó di mask nu. Mask eléyìí náà yìí, eléyìí bèrè kọ́yàn náà ń lò fèrè yìí, bra abo ọ̀tún abo sí. Mask náà ni o, mask ni kó ti bo nǹkan tó fẹ́ kó bò náà ni. Eléyìí náà, eléyìí tí ẹ̀ wọ àpò yọ ní, àpò yọ ló kó rẹ̀ sí àtórí ọwọ́ ayọ̀jú ibi tó ti ń rí na. Eléyìí náà antivirus. Arákùnrin ó wò pé coronavirus virus ni, wọ́n dẹ̀ ń ta antivirus tó ń lò fún kọ̀ǹpútà. Ó kúkú wá lọ mú díìsì antivirus tó ń lò fún kọ̀ǹpútà, ó so rọba báǹdì mọ́, ó dẹ̀ so mọ́ etí rẹ̀. Ẹ̀rí báwọn ìyẹn gan-an ó ń lé virus dànù. Antivirus, kò sí antivirus tó tún le tó yẹn náà níbi tá à ń lọ yìí lórílẹ̀‐èdè ayé. Eléyìí bàtà rèé o, Bàtà lélẹ́yìí náà fi ṣe mask eléyìí. Mú bàtà ẹ torí pé kò níwò, kó o gbé símú, kó o so nǹkan mọ́. Ẹ rí pé mask yẹn tún kọjá bìkíáfù, ọkọ̀ ọkọjá àfẹnusọ. Ìmí ìtún lélẹ́yìí, abọ́ lélẹ́yìí, abọ́ tẹ̀ máa mu gàrí, stainless ni. Tó o bá ti ṣá sí ẹnu tó o sokùn mọ́, òun rèé. Oríṣiríṣi mask ni mo sọ pé lónìí mo máa fi mask hàn yín lóríṣiríṣi. Tó bá ti wù yín bẹ́ẹ̀ ni ẹ ṣe. Wọ́n sọ fún wa pé kìíní ẹ wo ilé ní ẹran yìí náà lò àpò ṣaka, òun náà fi bomú torí pé béèyàn ò ṣe fẹ́ kú lẹ́ranko náà ò fẹ́ kú. Ẹ bá ti rí mask lóríṣiríṣi. Àwọn eléyìí tọkọ-tìyàwó ni wọ́n jọ ń rìn. Wọ́n wò pé àwọn ò ní mask, bọ́n ṣe yọ bra ìyàwó nìyẹn, wọ́n jọ pin lò. Ẹ wò ó, wọ́n fi kọ́ etí, ọkọ lo ti tiẹ̀, ìyàwó náà lo tiẹ̀, wọ́n dẹ̀ jọ ń rìn pọ̀. Ẹ bóyá jẹ́ nìyẹn. Àwọn tí ń kó àwọn Chinese gan leléyìí. Ẹ bóyá jẹ́ nìyẹn. Ẹ yòókù ńkọ́? Ó yìí kú, ó yìí kú, ó yìí kú. Ẹ má yìí lọ o, ẹ má yìí lọ. Bàtà náà leléyìí. Tàkọ́kọ́ tá a rí, ó yọ mú bàtà yẹn síwájú. Èkejì yìí, ó yọ mú bàtà yẹn wá sílẹ̀, so a lè máa ráyè mí dáadáa. Tó bá mí, yọ mọ wọnú ẹ̀ yẹ́sìkẹ́. Àwọn mask tí ń bẹ ń gbòòrò nísìnyí yẹn. Eléyìí náà kọ́kọ́rọ́ ni, kọ́kọ́rọ́ mask náà ń pè léyìí, padlock mask náà ń pè yìí, kọ́kọ́rọ́ mask ni. Mask oníkọ́kọ́rọ́ nìyẹn. Ẹ rí i pé ó ti bomú ẹ̀. Ẹ kóhun tó bá lè bomú ẹ̀, ó mask ẹ̀ náà ni. Àwọn eléyìí Indian làwọn eléyìí. Àwọn nǹkan tán fi ń mu tí tán fi ń mu nǹkan, òun làwọn sọ di mask, òun náà ṣá símú, náà ṣá símú. Ẹ bóyá lọ nìyẹn, bóyá jẹ́ nìyẹn o. Eléyìí náà obìnrin eléyìí, mask ó yọ̀kan lára àwọn búra rẹ̀, òun ló fi ṣe mask yẹn. Ẹjá mọ̀ ló bẹ́ẹ̀ lọ, ẹjá mọ̀ ló bẹ́ẹ̀ lọ. Oríṣiríṣi náà ni. Bẹ́ẹ̀ bóyá sọ, ẹ̀yin ẹ lọ wá nǹkan tẹ́ bá rí kó pọ̀ convenient fún yín láti lò as mask, kẹ́ ẹ lò ó. Wọ́n sọ pé eléyìí gangan gangan lẹ gbọ́dọ̀ lò, àbí ẹ ṣáà rí eléyìí tèmi náà lò lẹ́ẹ̀kan. Ẹ rí i pé mask tó kọjá bìkíáfù ni, ọ̀sẹ̀lẹ̀ńkẹjọ ọ̀là tọ́bọ̀kì. Tán bá ní mask tó ṣá prapra, ó ní ẹ. Àwọn ẹni tó bá fẹ́ kọ, ẹ̀yin ẹ kàn sí mi, ẹ̀yin ẹ pè mí lẹ́yìn ètò, ẹ pè mí lẹ́yìn ètò, ẹ pè mí lẹ́yìn ètò. Yes, orí ètò Ṣọwọ́nyá náà la wà o. Dayọ̀ Agboola Radio TV, níbẹ̀ láti ń fọn síta, láti ń dà síta. Happy Friday, thank God it is Friday. Tèmiládé Tina, èyí mi àgbè, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. I can see you. Bó ṣe ń lọ náà nìyẹn, bó ṣe ń lọ náà nìyẹn. Ẹ máa bá wa bá lọ. Ẹ wo, àní rí mọ́ọ̀chì mú lọ lónìí lórí ètò torí pé wọ́n ń kàn sí mi, wọ́n ń kàn sí mi. Ó yẹ kí n play nǹkan kan, ṣùgbọ́n bó ṣe ń lọ, àmì lè tí CNN á gbé, àmì lè tí YouTube á release, àmì tí wọ́n ní release. Ṣùgbọ́n ẹ jẹ́ ká gbìyànjú, ká gbìyànjú ká tọ́jú ara wa, ká gbìyànjú ká tọ́jú ara wa, ká gbìyànjú ká dúró sínú ilé. Ẹ ṣeun, oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe, ẹ tó jẹun tí ọ̀ṣẹ́wọ́ náà, gbogbo yín lẹ ṣeun. Ẹ tún jẹ́ àpàdé tó bá di lọ́la, ẹ jẹ́ àpàdé lórí ètò wa, ètò yìí ní Òwúrọ̀ Lọ́jọ́. Ẹ̀ẹ́dẹ̀ náà á tún máa update ara wa bó ṣe ń lọ lórí kóró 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 corona virus. Jẹ́ tí ìgbà náà bí ẹ fàyín lé Adé West lọ́wọ́, ó dàbọ̀ náà.
Ayé wa jù wá lóyún o. Ṣóbógun ṣóbógun o. Kúnlẹ̀ bàbá dàdà náwó mi títì ẹ wà o. Ẹ̀gbánilé ọmọ ní sàbí. Máma gbàgbé Kọ́ládé o. Kọ́ládé ńlẹ́ bàbá Ṣọlá. Ẹ̀gbánilé ọmọ ní sàbí o. Ẹ̀sìtọ́jú táyé lolú mi ó lóye o. Táyé lolú ọ̀wọ̀ má dẹ̀ nílẹ̀ o. Ayé wa dùn wá lóye. Ayé wa dùn ó wá dùn ó.
Ayé wa dùn wá lóyìn o. Ìgbà ìgbà yẹ, ayé wa dùn wá lóyìn o. Láyé.
Bójúlé ẹjí ọ̀wá Ọmọkọ́lá lọ́fíìsì ẹ̀wà ẹ̀dí. Bàbá Ṣọlá, bàbá Ṣẹ̀yẹ. Ìtọ́jú ẹgbẹ́ Adémàdọ́wọ́ ẹ o. Ayé wa dùn wá lóyìn. Ayé wa dùn wá lóyìn o.
Ayé wa dùn wá lóyìn o. Ayé wa dùn wá lóyìn o. Láyé.
Ǹlẹ́ o, 50 ní adá o. 50 ìtọ́jú àwòyọ̀ mi o. Àwòyọ̀ ọlá ìtọ́jú Little Lion. Little Lion ìtọ́jú Bọ́bú Smola o. Bọ́bú Smola ìtọ́jú Abíọ́dún mi o. Àìyàn. Ó wá dára. Dókítà ẹ̀sán bọ̀ ńlẹ́ o. Má jẹ́ gbàgbé jà bàbà olóye. Afro kìsì ńlẹ́ olóye o. Ìtọ́jú Adéwàsó yìí dáadáa. Sunday ìtọ́jú jà bàbà o. Adókì ìtọ́jú Àpólò. Ayé wa jù wá lóyún o.
Ayé wa dùn wá lóyìn o. Ayé wa dùn wá lóyìn o. Láyé.
Ayé ìfàyà sọ wá o. Ńlẹ́ Kàsímù dídá.